Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Hello ẹ̀yin tèmi. Hello, Merry Christmas, a kú ọdún, a kú ìyèdún, Merry Christmas. Merry Merry Christmas to you all, a kú ọdún, a kú ìyèdún. Kò yẹ kí n tiẹ̀ ní mo fẹ́ wá ṣe live àbí nǹkan kan léni rárá rárá ni. Kò yẹ kí n wá ní mo fẹ́ wá bọ́ta wá ṣe anything léni rárá rárá because mo sáré bọ́ síbi tó quiet ni. Ní kí n sáré wá ṣe léyìí ní sharp sharp ni. Àdẹ̀kú bó ṣe ń lọ, Merry Christmas. Kò yẹ kí n bọ́ta rárá, mo sáré bọ́ síbi tó quiet ni pé kí n sáré wá sọ ọ̀rọ̀ yìí ní kíákíákíá ni ẹ̀yin tèmi. Báwo lọ́dún, ṣọ́dún dùn? Ṣá ń gbádùn, ṣe ń gbádùn ọdún? Báwo lọ́dún? Báwo lọ́dún? Báwo lọ́dún? Ẹ̀yin tèmi, báwo lọ́dún? Ṣé ń gbádùn ọdún? Ẹ má bínú pé mo sáré bọ́ sí kọ̀rọ̀ kan, mo sáré bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, mo sáré sáré wá béèrè nǹkan kan lọ́wọ́ èèyàn kan ni. Lágbára Ọlọ́run, kí tiẹ̀ kọ́kọ́ kí wa fọ́dún dáadáa ná. Ọdún yìí á jọ́dún ayọ̀ fún àwọn tó bá fẹ́ràn mi, tó nífẹ̀ẹ́ mi lágbára Ọlọ́run. Aṣọdún láyọ̀. Mo sáré bọ́ síbi tó quiet ní kí n sáré ṣe léyìí náà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ọmọ tó ń pè ní Twins Love, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ń gba, tẹ̀ ń collect earnings lórí fídíò àwọn olórí Naomi àtòríyọmí? Ṣé nítorí kẹfẹ́ fi gbowó ni àbí báwo ni? Kò yé mi. Ẹ ṣe rí anything bí kéèyàn máa báyàn máa l'argument, máa báyàn jà, èmi ò ní interest nínú ẹ̀ mọ́ o. New me, mi ò tẹ́ ẹ fẹ́ anything bí aṣọ, anything bí anything ká máa jọ mi àtẹ̀yàn, mi ò fẹ́. Celebrity blog lèmi ń ṣe. Tí n bá ti rọra ṣe celebrity blog mi, kí n sọ̀rọ̀ lórí celebrity, ó ti tó mi. Mi ní interest nínú pé ká máa báyàn fa nǹkan tí ò tó àbí nǹkan kan. Bẹ̀kì wọn kò yọ èèyàn tó bá wá ń bá mi lẹ́nu sẹ́yìn o, tó bá wá ń tọ́jà, tó wá ń bá mi, màá sọ̀rọ̀, bẹ̀ kì í ṣe bí kíkà jà bí nǹkan kan. Bẹ̀ màá dẹ́ lóhùn padà, màá dẹ́ sọ̀rọ̀ níwọ̀nba bí ọmọlúàbí. Ṣé lẹ́yìn ọmọ Twins Love yìí, èèyàn tó máa lójú kòkòrò lẹ máa jẹ́ o. Ẹ̀yin ọmọ yìí kéékèèké yìí, ẹ ní ojú kòkòrò gan o. Ẹ lójú kòkòrò gan o. Tó bá jẹ́ pé right manager yín ló lẹ́tàn sílẹ̀ ló mú gbogbo èèyàn, ẹ jẹ́ lọ pa right manager yín kó tó di pé ẹ dẹni ẹ di èèyàn táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní hate. Kí lẹ̀ ń wá? Kí ni nǹkan tẹ́ ń wá? Kí ni ọ̀làwò lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá? Kò sí nǹkan tẹ́ ẹ̀ tà tán lórí social media. Kí ló dé? Ẹ̀dẹ̀ tún wá tún fi ẹ tún lọ ń gba ẹni àwọn èèyàn. Èmi ò bá advice yẹn, ṣì kéré sí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ kéré gan, ẹ̀yin ọmọ Twins Love yìí, ẹ kéré gan sí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Tẹ́ ń fi right manager, tẹ́ fi ń mú gbogbo àwọn èèyàn, tẹ́ fi ń gbowó lórí fídíò ní fídíò. Ẹ ṣebẹ̀ lérò tiyín, ṣebẹ̀ ní mílíọ̀nù mílíọ̀nù tó ń tẹ̀lé yín. Kí ló wá tún dé tó jẹ́ pé platform àwọn èèyàn ló tún lọ lẹ́tún kọjú sí, tẹ́ ń gba owó káàkiri? Ṣe bẹ́ẹ̀ ń ta nǹkan oríṣiríṣi táwọn fans yín dẹ̀ ń bá yín rà á? Mo kàn sáré bọ́ sẹ́gbẹ́ ni níbi tí mo wà, tí mo ta ti ń ṣe Christmas. Mo sáré bọ́ sẹ́gbẹ́ nínú níbi room kan pé sáré wá ṣe léyìí ni, tí mo kàn sáré ní notification yẹn. Ábà, kí ló dé? Kí ló dé? Kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ́ kí lẹ ń wá? Ọ̀làwò lẹ ń wá tó tó yìí? Èèyàn tí ò mọ̀ yín rí, tí ò kí ẹ̀ ń pa yín, tí ò ṣe pé kinní, ẹ bẹ̀rẹ̀ sí ní gba hard earning. Ṣé ẹ mú kí ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà? Ṣé ẹ ń pity wọn ni àbẹ́fẹ́ máa gbowó ni? Ẹ̀yin ọmọ kéékèèké yìí, ẹ jẹ́ lọ pa right manager yín kó tó di pé ẹ lọ ń tọ́jà àwọn tí wọ́n ṣe pé kinní tẹ́mílẹ̀ ṣì rí yìí o. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n burú, wọ́n á sọ̀rọ̀ sí yàmàyàmá ni o, because èmi ò bẹ́ ní, èmi ò sí nínú ìjà mọ́ àbẹ́ anything. Èmi rọra ń ṣe tèmi ni o.
Ṣé láwọn tó jẹ́ pé wọ́n máa tán bá mú yín, wọ́n á bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú yín tẹ́ bá lọ ṣe fún wọn. Ẹ jẹ́ lọ off right manager yín. Ọlá tẹ̀ ń wá káàkiri yìí, tẹ̀ ń wá celebrity òjijì káàkiri, tẹ̀ ń wá, tẹ̀ ń fún nǹkan, tẹ̀ ń wá káàkiri, tẹ̀ ń tan right manager sáwọn fídíò ní fídíò. Ẹ jẹ́ lọ yọ. Tẹ́ bá lọ ṣe fáwọn kan tó jẹ́ pé wọn ò gbàgbàkúgbà, wọ́n á rí yẹ̀yẹ́ yín ni o. Wọ́n máa yẹ̀yẹ́ yín yamayama ni. Èèyàn ọmọ kéékèèké tẹ́ ẹ̀ ń ṣe báyìí, kí lẹ̀ ń wá? Ìyá oníyàá ṣe fídíò, ó ní kán gbà òun lórí ọ̀rọ̀ ọmọ òun, kí gbogbo ayé gbà òun. Everybody dem post fídíò yẹn pé orí Stargate Promotion UK 1 yẹn ló yẹ kí n gbé sí, torí bẹ́ẹ̀ lè ró pọ̀ sí jù bẹ́ẹ̀, nítorí pé kíní ni fídíò, long video ni mo ṣe post ẹ̀ sórí bíi reels. Ò kí ń gba fídíò tó bá ṣe kíni, tó bá fídíò tó bá long, reels ò ní gbà ni mo ṣe rò pé òkè, jẹ́ kí n fi sórí eléyìí, kí n dẹ̀ share ẹ̀. Dẹ̀ sáré bẹ̀rẹ̀ sí ní gba ad ẹnì lórí ẹ̀. Ẹ̀ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń bá ìyá yẹn kẹ́dùn, ẹ̀ dẹ̀ ń gbowó lórí ẹ̀. Twins Love, èmi ò bá ti jà wá o. Èmi ò bá ti jà wá. Èmi ò bá ti jà wá, nítorí pé oore ni obìnrin yìí ṣe, ìyẹn olórí Naomi. Mo tẹ̀sí máa wá ṣe chat lórí ẹ̀ gan, mo sì máa wá ṣe chat lórí ẹ̀. Ọlọ́run má jẹ́ kóore dibi mọ́ wa lọ́wọ́ ni. Ọlọ́run má jẹ́ ká kó sínú wàhálà. A dẹ̀ rí fídíò ìyá yẹn tí ìyá yẹn ti pé pàjáwìrì pé kán jọ ọ́, oore lọmọ òun ṣe, tí ìyá yẹn tú scarf lórí, tí ò tiẹ̀ kí ẹ gbogbo orun òun ṣe rí, tó fi hàn bẹ́ẹ̀ yẹn. Ìbẹ̀lẹ̀ tẹ́tí máa mọ̀ pé nǹkan kan ti ń ṣe abiamọ, nǹkan kan ti ṣe abiamọ. Tábiamọ bá fi lè tú irun orí ẹ̀ sílẹ̀, tó ń gbáwọ́ mórí, tí ò kí ẹ̀ bí irun òun ṣe rí, tí ó jẹ́ pé wọ́n weave kan gbogbo side ibì kejì, wọ́n weave ẹ̀, ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ pé eléyìí ò kí ń ṣe wàsá mọ́, pé nǹkan ti ṣẹlẹ̀. Tábíamọ bá fi lè tú irun orí ẹ̀ sílẹ̀, tí wọ́n di ibì kan, tí ibì kejì wọ́n dì í, ẹ mọ̀ wípé nǹkan kan ti kan ìyá yẹn, ìyá olórí Naomi lára. A dẹ̀ rí fídíò, a dẹ̀ ní ká post ẹ̀. Àfi báwọn Twins Love, àwọn ọmọ kéékèèké gbígbẹ yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gba ad ẹnì lórí ẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbowó lórí ẹ̀. Àwọn fẹ́ fi máa gbowó ẹkún yìí oníyàá, àwọn fẹ́ fi gbowó kákàkiri. Ẹ jẹ́ kójú tì yín o. Ẹ jẹ́ kí ìyá yín bá yín wí o. Mi ọmọ ọdún mélòó ni màmá yín gbà lọ́wọ́ mi? Mo kàn lè ní baby face o, àgbàlagbà lèmi náà o. Mi ì lè pè ya yín ní mummy o. Mi ì lè pè mummy yín ní mummy o. Mi ì lè pè wọ́n ní mummy. Mi ì lè pè wọ́n ní mummy torí éèjì tán gbà lọ́wọ́ mi ò pọ̀ rẹpẹtẹ. So mi ì lè pè mummy yín ní mummy. So ẹ lọ fọwọ́ síbi tí iná ti ń pè, tí ń gbé tó jẹ́. Ok, ẹ lọ tọwọ́ ọmọ yín bọṣọ. Kí lẹ̀ ń wá káàkiri? Ọ̀làwò lẹ̀ ń wá káàkiri? Ọ̀làwò lẹ̀ ń wá káàkiri tẹ́ ń fẹ́ kún ẹlẹ́kùn, tẹ́ fi ń gbowó? Ẹ wá tan right manager sílẹ̀ lẹ́yìn ọmọ gbígbẹ yìí, ẹ dẹ̀ wá fi ń gbowó lórí gbogbo fídíò àwọn èèyàn. Ṣó dáa bẹ́ẹ̀ kí ìyá yẹn post fídíò, káwa blogger ká má lè post ẹ̀ pé ká fi ràn ìyá lọ́wọ́, pé kí gbogbo èèyàn náà lè gbọ́, kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí, kí wọ́n bá lè release olórí Naomi sílẹ̀, káwọn èèyàn kóore má lọ sọ àwọn èèyàn ń ṣe, káwọn èèyàn tó kù náà tó bá fẹ́ ṣoore lọ́jọ́ iwájú kọ́ má ní àwọn ò ṣe o, ṣèbó lórí ní Naomi ń ṣe, olórí Naomi ń ṣe tó fi bọ́ sí wàhálà, àwọn ò fẹ́ ṣe o. Kóore má máa sọ àwọn èèyàn láti ṣe ní ká gbogbo wa náà ká support ẹ̀. A dẹ̀ rí fídíò ìyá tó ń pé kàjáwèrè, a dẹ̀ post fídíò. Àfi bẹ́ẹ̀ yan ọmọ Twins Love yìí, ọmọ aláyà gbígbẹ yìí, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní claim ad ẹni lórí fídíò ìyá ẹkún ẹlẹ́kún tẹ́lẹ̀ fẹ́ fi gba owó ní ọdún yìí, ẹ fẹ́ fi máa gbowó káàkiri. Ẹ jẹ́ kí màmá yín sọ fún yín pé kẹ́ jáwọ́ nínú nǹkan tẹ́ ń ṣe yìí o. Kò bá tí Ọlọ́run mu o. N tẹ́ ń ṣe, èmi ò bá, èmi ò tẹ́ bá rí, èmi ò mú wá báyọ̀ anybody ní misunderstanding lórí social media. Gbogbo ẹ pé ká máa báyọ̀ ní argument, máa jà, kò ń ṣe tèmi. Kí n bá ti sọ̀rọ̀ celebrity, Ọlọ́run, tí n bá ti bá sọ̀rọ̀ celebrity, wọ́n ń gbọ́, wọ́n fẹ́ gbọ́n tí n bá sọ lórí ẹ̀, ó ti tán, ó ti tó mi. Tí n bá ti sọ̀rọ̀ celebrity, ti tó mi. Mi ì wá any other thing mọ́ lẹ́yìn pé mo sọ̀rọ̀ celebrity. Tí n bá ti sọ̀rọ̀ wọn, àfi àfẹ́ tó bá wá lóhùn tó fẹ́ máa tọ́jà tí mi dẹ lóhùn, tó ń wá, tó ń wá, tó ń wá, mo kàn lóra fún eléṣì ní Fẹ́rẹ́ ń jógí bá dẹ̀ tí mo ti sọ tèmi, mo ti kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. Aṣọ ọjà tèmi ti ya o. Mi ò bá yàn jà o. Gbogbo èèyàn ni mo nífẹ̀ẹ́ o. Gbogbo èèyàn lọ̀rẹ́ mi o. Gbogbo èèyàn ni mo fẹ́ràn o. Èmi ò lọ́ta o. Mi ì lólódì o. Mi ì béèyàn kankan jà o. New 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 me lélẹ́yìí o. Celebrity talk lèmi ń ṣe o. Ìbéèyàn kankan jà o. Aṣọ ọjà mi kí n fẹ́ fìjà ṣe? Mi ò bá yàn jà o. So jọ, nítorí tọlọ́run, Twins Love, ẹ má lọ kọjá àyà ara yín o. Níbi tẹ́ pé tẹ́ bá ti kọjá àyà ara yín, ẹ máa tẹ́ o. Ṣe mọ̀ pé ẹ ṣì ń gba yìí ni? Kó má di pé ẹ máa wá dẹlẹ́tẹ̀ o. Ṣe mọ̀ pé tèmi náà fi bọ́ táǹsì tí mo fi wá ń sọ fáwọn èèyàn, ẹ ti ń tẹ́ bọ̀ nìyẹn o. Ẹ jẹ́ kí ìyá yín kó ṣe kí ni, kó bá yín wí, torí gbogbo nǹkan ṣàlẹ̀ ti tà. Ẹ̀ ń ta gbá, ẹ̀ ń ta wo, ẹ̀yin lẹ máa ta cream, ẹ̀yin lẹ máa ta gbékéré, ẹ̀yin lẹ máa ta puff-puff, ẹ̀yin lẹ máa ta oúnjẹ, ẹ̀yin lẹ máa bá níbi gúgúrú, ẹ̀yin lẹ máa pa ní kúlíkúlí àtẹ̀pà, gbogbo ẹ̀ lẹ́ ń tà. Kí ló tún dé? Àwọn èèyàn bá tún post fídíò, ẹ̀ tún lẹ́yìn lẹ ní, ẹ̀ tún gbawó lórí ẹ̀. Ẹ wá nǹkan míì ṣe, ẹ wá nǹkan míì ṣe. Jẹ́ kí ìyá yín bá yín wí o. Ẹ má yọ lójú kòkòrò o. Ẹ má lọ máa tọ́jà o. Ẹ má lọ máa lọ síbi tẹ́ pé wọ́n á kún á kàn yín kan o, torí jẹ́jẹ́ jẹ́jẹ́ lolúkálukú dúró tó ń ṣe tiẹ̀ o. So yìí right manager tẹ̀ tán lẹ̀, tẹ̀ fi ń mú àwọn èèyàn, tẹ̀ fi bà péjì àwọn onípéjì jẹ́, kó má jẹ́ pé Ọlọ́run á dìgbòlù yín o. Òun ṣe ti ń gbọ́n sìn, kó má jẹ́ pé Ọlọ́run á dìgbòlù yín o. Ẹ lọ pa right manager yín o. Ẹni tí yóò jà, tí yóò ṣe nǹkan kan, tó ra ń wò ó tiẹ̀, tẹ́ ẹ mú right manager yín, tẹ́ fẹ́ fi máa kọlù wọn, kó má dé pé Ọlọ́run á baṣẹ́ tẹ̀yìn náà jẹ́ o. So ẹ lọ pa right manager yín o. Láṣẹ bàbá, ẹ pa. Láṣẹ ọmọ, ẹ pa. Láṣẹ mímọ́, ẹ pa right manager yín o, torí jẹ́jẹ́ mi ni mo dúró o. Ẹ lọ pa right manager yín o, tẹ́ fi ń gbowó, tẹ́ fi ń gbowó lórí ẹkún ẹlẹ́kún, tẹ́ bá máa fi gba bí 100 video lórí àwọn bí abẹ́ èèyàn blogger 100 post ẹ̀, ẹ fẹ́ gbowó lẹ́yọ kọ̀ọ̀kan lórí ẹ̀. Owó ègún, owó ìbànújẹ́ lẹ́ ń gbà ọ lọ́dún tuntun o. Ẹ̀yin Twins Love, ọmọ kékeré nìyí o. Ìṣọwọ́ wá owó yín ó ti pọ̀ ju o, ó ti pọ̀ ju o, ó ti pọ̀ ju o. So evidence ni mo fi sókè orí fídíò mi yìí o. Twins Love is collecting ad earning from your video. Ẹ lọ pa ad earning yín o. Ẹ lọ off ẹ o, kó má di wípé Ọlọ́run á dìgbòlù yín o, torí kì í ṣe fídíò yín o, kì í ṣe fídíò yín lọ́kọ̀tì o. Àwọn èèyàn kì í cut fídíò yín o, torí wọ́n ti mọ̀ pé ìbẹ̀lẹ̀ tí ń jẹlẹ̀ tí ń mu o. Ẹ ní iṣẹ́ tẹ̀ ń ṣe kẹjókòó ti content lọ ni ẹ fi ń gbòòrò, ẹ fi ń rówó o. Kò dẹ̀ sẹ́ni tó wá síbi péjì yín tó kọlù yín, tó wá gé fídíò yín. Kò sẹ́ni tó wá gé fídíò yín bẹ́ẹ̀. Sókè wá ló wá dé tó yẹ pé fídíò ní fídíò níbi tí ìyá oníyà ìyá Naomi ti pé kàjáwìrì tó ń pariwo pé kán gbà wọn, tí àwọn èèyàn ń gé lẹ́yìn bẹ̀rẹ̀ sí ní gbowó lórí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fẹ́ fi gbowó ọdún àbí? Ẹ má jẹ́ pé ẹ má gbowó tẹ́ fi máa lọ rán àìsàn o. Ẹ lọ pa right manager yín o. Tí ìyá yín bá fẹ́ràn yín, ẹ má kọjá ìyá ara yín dáwọn ibì kan o tẹ́ ti máa gbẹgbà sára o. Ẹ má kọjá ìyá ara yín o. Ohun mo ṣe tag yín, kò sí nìkan yín máa wà nínú fídíò yìí. Kẹ má lọ di pé ẹ máa fowó yín wo àìsàn ni. Ẹ pa right manager yín. Ẹ má lọ ṣe débi pé tẹ bá ṣe wèrèwèrè yín, tẹ bá ṣe débi kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tì yín lórí social media ni o, torí gbogbo àwọn tó post fídíò olórí Naomi yẹn pátá ń sìn lọ́ máa bẹ̀rẹ̀ sí ní rí kíní lórí kíní wọn pé Twins Love is collecting ad earning, Twins Love is collecting ad earning, Twins Love is collecting. Olè ló ń perú ẹ o, olè ló ń perú ẹ. Ẹ má drag orúkọ ara yín nínú mọ́ọ̀gì o, nínú mud o. Má sọ̀rọ̀ sọ. Ẹ má jẹ́ kó máa drag, ẹ má jẹ́ kó borúkọ yín jẹ́ o. Ẹ lọ yọ o. Ìwà olè nìyẹn o, ìwà olè. Ó yẹ kí ìyá yín dẹ̀ train yín kẹyẹ lójú kòkòrò. Ojú kòkòrò lélẹ́yìí o, ojú kòkòrò lélẹ́yìí. Ẹ ti ní million follower, ẹ ní gbogbo ẹ̀ follower, ẹ dẹ̀ ń ta gbogbo nǹkan. Òsùn tẹ́ẹ̀ta ìdílé tí tẹ́ẹ̀ tí màá ṣe ni kẹ́ máa ṣalápàtà, kẹ́ máa ṣá ẹran ní ojú lórí content kẹ́ máa ta. Kò sí nǹkan tẹ́ẹ̀ kí ń ta o. Gbogbo nǹkan ayé ilẹ̀ ń ta o. Tílẹ̀ ńlẹ̀ bá ṣe é ta, ẹ̀ ta kẹ́ máa fi rówó. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ sún sẹ́gbẹ̀ẹ́ o. Ẹ má wàá sọ́dọ̀ tèmi o. Mi ì mú nǹkan kan lórí péjì yín o. Mo ra wà lórí tèmi ni o. Mi ò fẹ́ wàhálà o. Ẹ má wà sórí ọ̀dọ̀ mi rárá. Péjì tèmi, ìbáyàn jà ń bẹ̀, ìbáyàn ní wàhálà. New me, mi ì fẹ́ anything bí wàhálà, anything bí ìjà, anything bí mi ò fẹ́, mi ò fẹ́. N bá ti sọ̀rọ̀ celebrity, celebrity talk show ni mo fẹ́, ni mò ń ṣe, ni mò ń ṣe. N bá ti sọ̀rọ̀ wọn, n bá ti jù ú, àwọn tó fẹ́ gbọ́ ti fẹ́ gbọ́, wọ́n ti mọ ohùn mi, wọ́n ń gbọ́, wọ́n ń gbádùn ẹ̀.
Bá dẹ̀ ọ̀tún tó bá gùn mí, tó bá yẹ kí mo fẹ́ wá tó wá fẹ́ ṣe chat lé lórí, màá bọ́ ta, màá ṣe chat lórí, àsọ̀rọ̀ lé lórí. Bá dẹ̀ ti sọ ẹ̀wọ̀n tó bá jẹ́ fans mi, àbá ti jọ pa fídíò, à ń lọ nìyẹn. Ó tán, mo gba bẹ̀, mo ń lọ bí iṣẹ́ mi nìyẹn. Mo lọ ṣiṣẹ́ mi, òṣìṣẹ́ òòjọ́ mi, lọ ṣiṣẹ́. Èèyàn lè jókòó tí kan creator àbí kílẹ̀ pé content creator kó lóun òun nǹkan tó ń fẹ́ máa fi jẹ, tó ń fẹ́ máa fi mu nìyẹn o. Kò possible o. Ọ̀lẹ ló ń jókòó tì o, tó lóun fi ń jẹ, òun fi ń mu o. Èèyàn gbọ́dọ̀ níbi iṣẹ́ tó máa máa lọ, tó tún máa máa rí owó, tó máa máa lọ. Àjẹ́bẹ̀ wàá máa kọlu gbá, wàá máa kọlu àwo, nítorí pé tó bá ti bá sọ ọ́ di pé ibi tó ti fẹ́ máa rówó nìyẹn, ibi tó ti fẹ́ máa ró, wàá máa jà káàkiri ni o. Tó bá ti níṣẹ́ tó jẹ́ pé o fẹ́ jókòó ti pé mo fẹ́ máa ṣe content creator, mo fẹ́ máa fi rówó, wàá máa báwọn èèyàn jà. So èmi ò ṣe báyàn jà, èmi ò báyàn jà o. New me lẹ́gbọ́ yìí o. Anything bí ìjà, ẹ má gbé, mi ò fẹ́ o. Ẹ má gbé jà wá sọ́dọ̀ tèmi o. Anything bí ìjà, mi ò fẹ́. Anything bí àsọ, mi ò fẹ́. Mi ì fẹ́ jà, mi ò fẹ́. Lọ́dún yìí, kọ́nà kó ṣàánú wa. Àmọ́ àwọn èèyàn tí wọ́n ṣaláìsí, tí nǹkan ṣẹlẹ̀ sí wọn, mi ò anything bí ìjà àbí nǹkan kan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi tí ẹ fẹ́ máa, mi ì fẹ́ rárá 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 ni. Àyàfi èèyàn tó bá ń kọjá ààyè ẹ̀ pẹ̀lú mi, ó dẹ̀ máa ti kọjá ààyè ẹ̀ tẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta kí n tó wá dá lóhùn. Bá dẹ̀ dá lóhùn, tí mo ra dá lóhùn fẹ́rẹ́ ń jógí, mo ti pa fún kinní mi, mi ò sọ nǹkan kan mọ́ nìyẹn o. Èmi ò bá yàn kankan jà o. So Twins Love, right manager yín tẹ̀tún tó jẹ́ pé òun lẹ tọ̀ ń sìn lẹ fẹ́ máa fi rí owó, ẹni kí ìyá yín kò bá yín sọ̀rọ̀ o. Ìyá yín kò lè bí èmi lọ́mọ o. Àgbàlagbà lèmi o, kò lè bí mi lọ́wọ́ o. Kí náà ti ń pè éèjì díẹ̀ ìyá yín gbà lọ́wọ́ èmi o. Mi ì lè pè ní mọ́mí o. So ẹni kí ìyá yín kó bá yín sọ̀rọ̀, kẹwàá ṣe kí ni, kẹwàá contented pẹ̀lú ohun tẹ́ bá ní. Ṣé ó ti yé yín? Ẹ wà contented pẹ̀lú ohun tẹ́ bá ní. So ẹ má máa wá nǹkan tí ò sọnù kiri, kó máa di pé wọ́n á gbé nǹkan tẹ́ ẹ máa fi lé yín lọ́wọ́. Nígbà tẹ́ bá tan right manager sílẹ̀, tẹ́ fẹ́ máa fi ba péèjì àwọn onípéèjì jẹ́, láwọn tí wọ́n jẹ́ pé lọ́sàn-án lóru ni wọ́n ń làágùn lórí péèjì wọn, ni wọ́n yọ̀lẹ́ lórí péèjì wọn, ni wọ́n ń ṣe content, ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ fáwọn èèyàn, káwọn èèyàn máa rẹ́rìn, wọ́n múnú àwọn èèyàn dùn. Tẹ́yìn dẹ̀ wò wípé ẹ fẹ́ máa kọlù, kẹ́ máa kẹ́ bá jẹ́. Tẹ́ bá fẹ́ bá ṣe oníjẹ́ jẹ́jẹ́, Ọlọ́run bá ṣe tẹ̀yìn náà jẹ́, kò bá di o. Ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́ o. Mo rà ń sọ ní sọ̀rọ̀ ọmọ Ọlọ́run, mo rà ń sọ ní sọ̀tọ̀ ọmọlúàbí fún yín ni o. Mi kọjá ìyá ara mi o. Jẹ́jẹ́ mi ni mo dúró o. Mi ò ṣe pé kinní o. Fídíò ìyá Naomi tó ti pé pàjáwìrì kì í ṣe fídíò yín. Ẹ lọ pa right manager yín. Gbogbo àwọn tẹ fi ń mú àwọn láwọn èèyàn mi, pàdé mi kan náà tóun náà jẹ́ celebrity blogger náà, òun náà pè mí pé ẹ ti ṣe kí ni ẹ fi mú òun náà bẹ̀tẹ̀ òun. Ẹ mọ̀ pé ẹni tí mo ìyẹn kò lè bọ́ta wá sọ̀rọ̀, ìyẹn máa ń tijú ni. So ẹ jọ̀ọ́, nítorí ọlẹ, ẹ lọ pa o, ẹ lọ pa. Ẹ yé fi mú wa, ẹ yé fi mú àwa o. Celebrity blogger làwa o, àwọn ò bá yàn jà, celebrity làwa ń blog. So ẹ lọ pa right manager yín tẹ fi ń fẹ́ máa fi ṣe bàráwò bá ń sa olè, kẹ fi máa pick owó lórí fídíò àwọn onífídíò, fídíò tí ń ṣe ti yín. Fídíò yín kò sẹ́ni ń gbé. Gbogbo èèyàn tí mọ̀ pé ń tẹ́ fi ń jẹun nìyẹn, ibi tẹ́ jókòó sí tẹ́ ń jẹun nìyẹn. So kò sẹ́ni ń débẹ̀ o, kò sẹ́ni ń débẹ̀ o. So ẹ rọ aṣọ ara yín o, ẹ ṣọ́ ara yín o. Ẹ̀yin nìkan ẹ first video tẹ́ máa post nsìn pé fẹ́ help ìyá Naomi lẹ́ máa lẹ́ẹ̀fẹ́ ṣe káwọn èèyàn lè rí without yín pé ẹ post ìyá Naomi, táwọn blogger bá gbé wọn máa rí o. Ẹ̀yin nìkan kọ́, bóyá ẹ ní million views kan lọ́ fi ń ṣe, pé mo ní million followers kan lọ́ fi ń ṣe o. Ẹlòmíì ò ní ju 20K follower lọ, tó bá dẹ̀ post nǹkan, ayé máa rí. So pé ẹ̀yin náà fẹ́ help wọn kán ba lè rí, bí àtẹ bá gbé lọ́ máa rí rárá. Àwọn pages kan wà tẹ́ pé 5,000 gan lọ́ní, tó bá post nǹkan, 1 million views lè wò ó. So ẹ má ní ẹ fẹ́ post nǹkan kẹ máa fi máa affect àwọn èèyàn. I post ẹ kò sẹ́ni, I post ẹ kò yá, kò dá nǹkan kan o. Táwọn other bloggers bá gbé, wọ́n máa rí o. Táwọn celebrity blogger, táwọn other blogger náà tó ń ṣe pé kinní náà bá gbé, everybody máa rí. So ẹ ní ìdí oore kọ́ lẹ ṣe eléyìí. Eléyìí ò ń ṣoore, eléyìí ò kì í ṣoore. Ojú kòkòrò lè léléyìí. Ibi tí ìyá níyà ti ń sunkún, tẹ̀ fi ń gba owó káàkiri, tẹ̀ máa fi gbowó lọ́wọ́ 100 blogger pé tẹ̀ ń sìn wọ́n lówó kan fún yín lówó, tẹ̀ ń claim owó lé lórí. Eléyìí ò ń ṣoore, ìkàlẹ̀ ṣe o. Wọ́n láti jẹ́ káwọn ìyá yẹn gan mọ̀ pé ṣe lẹ post ẹ̀ láti máa fi gbowó ni o. Ẹjọ́ ẹ̀yàn ọmọ aláyà gbígbẹ yìí, ẹ lọ wá nǹkan ṣe o. Ẹ lọ pa right manager yín o. Ẹ lọ pa right manager, ẹ lọ wá nǹkan ṣe sáyé yín o.
Torí mi sí níbi pé kọ́ máa báyàn jà bí nǹkan kan mọ́. Tó bá jẹ́ pé gbà tí mo sì jẹ́ pé kinní ni n tí máa sọ, ó máa pọ̀ ju n tí máa sọ ò ní dá o. Tí n bá sọ̀rọ̀ sí yín, in fact, ẹ̀kẹ́ o. So mi ò fẹ́ sọ ọ̀rọ̀ ṣó ti, because tí n bá mo ní tí mo lè sọ tẹ́pẹ́, tí n bá sọ fún yín, ẹ̀ bọ́ta, ẹ̀ tán fídíò ni o. But mi ò fẹ́ sọ̀rọ̀ torí pé I'm a new person. Ṣó ti yín? I'm a new person and I don't want to talk. Mo mọ̀ nǹkan tí mo lè sọ tí màá fi trigger yín tẹ̀ fi máa bọ́ta wá sọ̀rọ̀, but mi ò ní sọ nǹkan kan. So tí ìyá yín bá ń gbọ́, ṣó ti yé yín, bí àyà yín ṣe mọ̀ pé wọ́n jókòó, wọ́n wá pé kẹ́ máa bá wọn, kẹ́ máa múwó wálé wá fáwọn. Ẹ má mú owó olè lọ bá ìyá yín, kẹ́ máa gbowó lórí fídíò àwọn onífídíò ẹkún ẹlẹ́kún, kẹ́ gba fídíò, kẹ́ gbowó lórí blogger 100, kẹ́ máa lẹ́kọ̀ọ́ fún ìyá yín. Ìyá yín ò lè fi ṣe nǹkan rẹ̀ o. Mo wíire àbí mi wíire? Twins Love, ẹ lọ pa right manager yín. Ẹ yé fi mú fídíò ní fídíò. Òrè kọ́ lẹ ṣe. Ẹ̀yin ní million follower kan lọ́ fi máa ń post fídíò. Mílíọ̀n ní 1000K follower, ó lè post fídíò kí fídíò yẹn kí 5 million wò. So kò ṣe dandan pé torí pé ẹ̀yin ní million follower, wọ́n máa wò lọ́dọ̀ yín. In fact, èèyàn tó ní 1K follower, wọ́n lè wò lọ́dọ̀ ẹ̀jọ̀dọ̀ yín gan lọ, torí pé nǹkan tẹ̀yin máa ń post kọ́ nìyẹn. So ibi tẹ́ ń tán máa ń kọ́ tó ń wò lọ́dọ̀ tí yín kọ́ nìyẹn. Ẹ̀yin lẹ máa ń content creator ara tí yín lẹ́yìn jẹ́. So àwọn tó máa fẹ́ wo nǹkan tó bá update lórí nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílùú àbí lọ́dọ̀ celebrity, wọ́n mọ ibi tó ń fẹ́ máa lọ ń wò ó. Ṣó ti yé yín? So pé bóyá àní million follower, tá a bá post ẹ̀, ìgbà èèyàn máa rí àní million follower kò ṣe bẹ́ẹ̀ o. Oore kọ́ lẹ ṣe o. Ẹ lọ pa right manager yín o. Mo sọ fún yín o, èmi ò fẹ́ wàhálà o. Ó ṣe ọdún tuntun o, ó ṣe ọdún tuntun o. Kí ìyá yín kó wọ̀nù yín o, kó sọ fún yín kẹsàgbéjẹ́ mọ́wọ́ o. Ọdún tuntun ló ń bọ̀ yìí o. Kó má dé pé àwọn tó jẹ́ pé àwọn tó ní èpè lọ́wọ́, wọ́n máa fi èpè ránṣẹ́ sí yín ni o. Ẹlòmíì ò ní sọ lórí kámẹ́rà fún yín, á ṣe èpè fún yín behind the camera ni o, pé ẹ fẹ́ bà péèjì òun jẹ́, tóun ò dẹ̀ jà, tóun ò ṣe nǹkan kan, tẹ̀ wá ń tọwọ́ bọ péèjì òun. Wọ́n á fún yín lépè ni o, tẹ́ máa rán ẹ máa sìn títí ayé ni o. Ẹ má torí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ kí wọ́n kàn yín nílà o. So ẹ jàságbéjẹ́ mọ́wọ́. Ṣé o ti yé yín? Ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́. Mi ní sọ́jú báyìí lọ o. So Twins Love, ẹni bá mọ̀ yín, tọ́mọ̀ ya yín, tẹ́ ń wá ọlà òjijì, ẹ lọ pa right manager yín. Ẹ yé fi mú àwọn èèyàn mi ní kọ́kọ́ lẹ fi mú o. Ẹ fi mú pàdé mi kan náà o. Celebrity talk show ló máa ń ṣe, òun náà ti pè mí. Ẹ má fi ṣèkó, òun ò lè bọ́ta sọ̀rọ̀ ni o. Ẹ lọ pa right manager yín o, tẹ́ fi ń gbowó o, tẹ́ fi ń ṣe 419 o, tẹ́ fi ń gbowó lọ́wọ́ gbogbo ayé o. Ẹ lọ pa o, tẹ́ fẹ́ fi gbowó ọdún o. Ẹ lọ pa, ẹ lọ off ẹ. Twins Love, mo mọ̀ máa gbé fọ́tò yín síbí ni o. Ẹ lọ off ẹ o. Ẹ lọ, ẹ wá nǹkan fàyè yín ṣe o. Gbogbo pé kẹ́ ẹ máa jókòó ti fídíò ní fídíò, kẹ́ ẹ máa ẹkún ẹlẹ́kún, ẹ wá nǹkan ṣe. 2025 ló ń bọ̀ yẹn. Àwọn nǹkan kan wà tẹ́ẹ̀ tí ì ṣe gan tó yẹ kẹ́ ṣe. Olúwatósìn, má sọ bẹ́ẹ̀, fi wọ́n lẹ̀. Tó yẹ kẹ́ ti ṣe, ẹ lọ ṣe. Ẹ má ṣe tẹ́ fẹ́ jókòó tí ó ti pọ̀ jù. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kò necessary. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ti ṣe, ẹ̀ tí ì ṣe. Àwọn nǹkan yẹn ló yẹ kẹ́ máa bọ́ lọ́rùn sọ pé Olúwa jẹ́ ká ṣe, Olúwa jẹ́ ká ṣe. Àwọn ìtẹ́ ti ṣe ti tó. Àwọn ètẹ́ ẹ̀ tí ì ṣe lẹ nídìí nsìn kí tó yẹ kí màmá yín máa bá yín happy lé lórí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má kọjá ìyá ara yín dọ́dọ̀ èmi. Ẹ má kọjá ara yín dọ́dọ̀ mi. Ẹ má dẹ̀ kọjá ara yín dọ́dọ̀ àwọn tó kù náà. Ẹ jẹ́ kán ṣe kí ni, kí wọ́n ṣe kí ni, kí wọ́n post fídíò wọn láyọ̀ àtàláfíà. Ok, mi ìmọ̀ gbàtẹ́ tó dẹni tó ń post ẹ̀yìn tó ń ṣẹlẹ̀ nílùú o. Ọ̀rọ̀ ara yín lẹ máa ń post o. Ojú kòkòrò yín pọ̀ o. Tàbá náà bá sọ fún yín, èmi dẹ̀ like yín, mo love yín o. Àfìgbà tí mo dẹ̀ wá rí notification, mo ní, ah, kí ló dé? Kí ló fa eléyìí? Àwọn mo dẹ̀ like àwọn ọmọ yìí o. Àgbà kan dẹ̀ wà tán dẹ̀ sọ̀rọ̀ ọmọ yìí láì dáńgbà tẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn tán fẹ́ mú yín wálẹ̀. Mo mà dẹ̀ wà lára àwọn tó sọ̀rọ̀ yín dáadáa pé àkànfin yín lẹ̀ kọ́ máa mú yín wálẹ̀, ẹ̀mọ́ dáadáa ni yín ní kọ̀kìnìkan nígbà yẹn. Èmi dẹ̀ fẹ́ràn yín. Àgbà tí mo dẹ̀ wá rí, mi ò sọ̀rọ̀ against yín, mi ò bá yín jẹ́ rí, mi ò tàka sí yín rí, mi ò sọ̀rọ̀ against, mi ò sọ kankan nípa yín láì darí. So èmi nífẹ̀ẹ́ èèyàn tí mo èèyàn tí mo nífẹ̀ẹ́ yín, mo like yín, mo ṣe máa ń rí yín ìdẹ̀ kọjá ìyára mi níwájú ọmọ kékeré kan. So please, ọmọ kékeré lẹ jẹ́ lọ́dọ̀ mi o. Àbúrò lẹ jẹ́ sí mi, ẹ kéré sí mi gan, ẹ wẹ́ gan sí mi gan. Àbúrò pátápátá lẹ jẹ́ sí mi, pátápátá lẹ jẹ́ sí mi. Mo lè ní small stature, bàtà àgbàlagbà ní mí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má kọjá ìyára yín.
Dọ́dọ̀ mi àbẹ́ ní other places tó máa ti wá drag yín, tí wọ́n fi wá máa sọ̀rọ̀ sí yín, torí èmi ò bá ti jà wá, èmi ò jà mọ́. Aṣọ ìjà tèmi ti ya. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́. So mo kàn ní máa fi fídíò yẹn sílẹ̀ fún yín. So later ṣe máa wá sọ̀rọ̀ nípa Olórí Naomi. So ẹni bá mọ̀ yín, kò sọ fún yín o, kò sọ fún yín o. Ẹ lọ yọ kíní yín o. Tó bá fi lè mú mi delete fídíò yẹn, tó bá fi lè mú mi delete fídíò yẹn, mo tuntun sọ, tó bá fi lè mú mi delete fídíò yẹn, ìní fẹ́ grudges o. Ẹ mọ̀ pé tèmi ni mo sọ síta, àwọn kan àwọn ò ní sọ síta o. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní kórìíra yín, ẹ̀yin Twins Love. Àwọn èèyàn, àwọn tó bá ti bẹ̀rẹ̀ sí ní mú yín sínú, tó ń kórìíra yín, àwọn kan àwọn ò ní wá sọ tẹ̀tí ṣe tí wọ́n ti ní notification yẹn, tí wọ́n dákẹ́, tó ń pretend, tó ń wò. Ẹ̀kọ́ máa rí pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n á máa go against yín, wọ́n á máa go against yín, wọ́n á máa go against yín, wọ́n á máa go against yín. Bẹ́ẹ̀ ṣe máa lọ́ta nìyẹn o. Ẹ wà very careful. Èmi bọ́tà mo wá sọ tèmi ni o. Ẹ wà very careful. Ọ̀là tẹ́ ń wá yìí, ẹ wà careful pẹ̀lú ẹ o. Ẹ yé tọwọ́ bọ péjì oní péjì o, torí o lè jẹkújẹ tẹ́ ń wá kan lè sọ pé ẹ̀yin lẹ ní gbogbo mílíọ̀nù lé ayé, ẹ̀yin lẹ ní, ẹ̀yin kọ́ lẹ ní gbogbo mílíọ̀nù lé ayé o. Wọn ò ní mọ̀ pé ọ̀nà 419 tẹ́ fẹ́ máa fi kówó jọ lélẹ́yìí lórí fídíò ní fídíò. Tó bá jẹ́ fídíò yín sìn àání ẹ̀hẹ́n bẹ̀, fídíò ní fídíò bí tí yóò níyà ti ń sunkún, tí ìyá Naomi ti ń sunkún, tó ń pé pàjáwìrì pé kán gbọmọ òun, ẹ̀ wá bẹ̀rẹ̀ tán right manager sílẹ̀, ẹ̀ wá ń gba owó lọ́wọ́ 100 blogger, 1 million blogger, kẹfì rówó tí owó yẹn lè fi ṣe nǹkan rí o. Mi ní tọ́jú báyìí lọ. Mo máa fi fídíò yẹn lẹ̀ fún yín kí kẹ́ lè ṣe kí ni, kẹ́ lè gbọ́. Mo dẹ̀ mọ̀ pé kò sí ni ẹ máa wà ń bí, torí mo tag yín sí. Tán bá tag èèyàn máa rí wọn bíire kẹ́ni yẹn máa rí. Mo fi sílẹ̀ fún yín. Ẹni kí ìyá yín kó kọ́ yín lẹ́kọ̀ọ́ bí èèyàn ṣe máa ń ṣe kí ni, bí èèyàn tí èèyàn ṣe máa ń wà contented, téèyàn kì í ní ojú kòkòrò. Tọkùnrin gan bá rí pé èèyàn lójú kòkòrò gan, gbogbo nǹkan ayé lèèyàn wá, ó lè sá. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí n tẹ bá ní, ẹ jẹ́ kó máa tó yín. Ọmọ kékeré sì ní yín. Ṣó ti yé yín? Ọmọ kékeré ni yín, ń tẹ́ ń lé ti pọ̀ jù. Ẹ jẹ́ kí n tẹ bá ní kó tó yín. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, right manager yín, ẹ má jẹ́ ó mú mi mọ́ o, ẹ má jẹ́ ó mú mi mọ́ o. Mo ṣe wọ́n ní fún yín o, mo ra sọ ni o, torí mi ò ń báyàn jà mọ́. Celebrity talk lèmi ń ṣe o, ǹbẹ̀ anybody jà mọ́. Ọmọ kí náà ti ń pè ní mí o. Mo ra ń lọ ń tèmi jẹ́jẹ́, mo jẹ́jẹ́ ni mo ra ń lọ ni o. Ṣé ẹ jọ̀ọ́ o, ẹ bá ẹni bá mọ̀ ya àwọn Twins Love, kó wọ́ọ̀nù wọn. Mi ò lè pé mọ́mí o. Ọmọ ọdún díẹ̀ ló gbà lọ́wọ́ mi, lè pé ya yín mọ́mí o. Ẹ bá mi wọ́ọ̀nù àwọn ọmọ yín, ẹ kàn stay sórí lane wọn, ok? Social media náà ló máa ń sẹlòmíì di alóhùn celebrity. Ṣó ti yé yín? Ẹ bá pàdé wọn, wọn náà wọn àmọ́ bó ṣe bẹ́ ṣe bẹ̀rẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, mi ìfẹ́ wàhálà o. Ẹ wọ́ọ̀nù àwọn ọmọ yín. Ìwà 419 olè tó ń wù yìí, ó ti fẹ́ pọ̀ ju. Fídíò ní fídíò ibi tí ìyá Naomi ti ń sunkún tó pé pàjáwìrì ni wọ́n tan right manager lé lórí pé àwọn fẹ́ máa gbowó lé lórí lọ́dọ̀ gbogbo, lọ́dọ̀ àwọn blogger o. Gbogbo blogger ti rí notification o. Ẹ jọ̀ọ́, ẹ bá àwọn ọmọ yín wí o, bá wọn wí o. Wọ́n ta puff-puff, wọ́n ta buns, wọ́n ta mango, wọ́n ta ọsàn, wọ́n ta cream, kò sí, wọ́n tẹ́dé, wọ́n ta oúnjẹ, kò sí tán ta o, kò sí tán ta lórí social media. Kò sẹ́ni bá wọn dùn. Wọ́n tọṣẹ, wọ́n ta gbogbo ẹ̀, wọ́n ta bàtà, wọ́n ta aṣọ, wọ́n ta pátá, kò sí tán dé yẹn. Eyín èèyàn ni wọ́n tí ì máa ta o. Kò dẹ̀ sẹ́ni bá wọn dùn o. So ìwò tún ni pé kán tún máa gba ad earning lórí fídíò àwọn blogger. Ẹ jọ̀ọ́ o, ẹ bá àwọn ọmọ yìí wí. Ojú kòkòrò yìí ti fẹ́ pọ̀ jù, kán má fi balẹ̀ ayé ara wọn jẹ́ o. Mo wí ire àbí mi wí ire? Kí n sọ ju báyìí lọ. Ẹ̀yin tèmi, màá rí yín very soon. So mi ò sọ ní sọ ọjà síjà o, ìsásọ o, no ìjà, no aṣọ. Mo kàn ra ṣe ní short video kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ wípé ìwà tẹ́ ń wù, ìwà tí ò dáa ni, ìwà burúkú, ìwà olè lẹ́yìn Twins Love lẹ́ ń wù. Fídíò yín gangan, blogger ò kí ń post ẹ̀. Ẹ lè rí blogger kan post fídíò yín. Kò sí fídíò yín tí blogger máa ń post, torí wọ́n ti mọ̀ pé ibi tẹ́ ti ń jẹun nìyẹn. Wọ́n mọ̀ pé ẹ níṣẹ́, ibi tẹ́ jókòó sí, tẹ́ fi tẹ́ gbẹ́kẹ̀lé, tẹ́ fi ń jẹun nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó ń fọwọ́ kan fídíò yín. Kí wá ní fídíò ní fídíò tẹ́ wá ń ṣe kíni, tẹ́ wá ń gba ad earning lórí ẹ̀, tẹ́ ń gba ad earning lórí fídíò ìyá Naomi tó ti ń ké pàjáwìrì lórí ọmọ ẹ̀ pé kán gbòòhùn. Ẹ wá tán right manager lẹ̀, ẹ fẹ́ máa gbowó lé lórí. Owó tẹ́ bá gbà lé lórí, ẹ ní fi ṣe nǹkan rí o. Èmi sọ ju bẹ́ẹ̀ lọ. Màá rí yín, ẹ̀yin tèmi. Bye.